Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, a kí gbogbo ẹ lólùfẹ́ Ọlọ́run káàkiri àgbáyé pátá pọ̀ ojú ẹ fún wo ní fọ́ ètò ẹ̀mí gbọ́ òní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Wọ́n ló rúgbó bọ̀, orúgbó bọ̀, orúgbó bọ̀, orúgbó bọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ yìí náà ni. Kọ́lọ́ ó ṣàánú wa. Àwa ìpínlẹ̀ Ọ̀yọ́ ni lónìí, àwa ni lánàá bí ẹ̀kọ́ àpọ̀kọ̀jẹ. Ìròyìn kan ni mo gbọ́, ìròyìn náà lẹ̀ ń wò lókè yìí. Kábíyèsí Aláàfin Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Akeem Owóadé, wọ́n gbé ìjọba Ṣèyí Mákindé, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, lọ sílé ẹjọ́ lórí pé àfinijoyè ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n darú lé kóòtù 20 láti 27 wípé wọ́n fi yàn joyè ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n gbọ́dọ̀ fi yàn joyè, Aláàfin ló gbọ́dọ̀ fi yàn joyè ìjọba ìpínlẹ̀. Kábíyèsí Aláàfin, wọ́n wá gbé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ sílé ẹjọ́, àbí ká sọ pé wọ́n gbéjọba Ṣèyí Mákindé lọ ilé ẹjọ́, wọ́n fẹ́ẹ́ fìjọba mújọba. Ètò àṣẹlẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí, ó wá ń ká mi lá, ó wá ń ká mi lá bí ẹni wípé ẹ dúró, sọ́ọ̀bà kankan ò tiẹ̀ jẹ́ nípínlẹ̀ yẹn kan rí ni. Ẹ̀yìn tí lọ́bẹ̀ wọn tẹ́ ẹ bá gbàgbé, kò tí gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí ní òtí ìjọdún kan sẹ́yìn lọ. Gómìnà Ṣèyí Mákindé ló wá, Ṣèyí Mákindé nígbà wájú nígbẹ̀yìn. Ọba Akeem Abímbọ́lá Owóadé, Ṣèyí Mákindé ló fi wọ́n jẹ olóṣì gbà wájú nígbẹ̀yìn. Ṣèyí Mákindé ló wá lónìí, ẹ wọn ò tí ì yan ọba. Ó yá, hello, bàbá wa ní Abímbọ́lá Amẹ́ríkà. Ṣèyí Mákindé ló pe babaláwo l'Amẹ́ríkà pé kó wá dáfá. Nígbà wọn dáfá tán, láwọn dáfá ẹni tí wọ́n sọ pé fámú náà, gbogbo ayé sọ pé àbí ó ti di pé ká máa ní wọ́n láwọn dáfà, ẹni tí fásì sọ pé gbogbo ayé mú náà ni wọ́n gbé sí. Mo sì mọ̀ pé lọ́dọ̀ tèmi, mọ̀ pé Ifá kò lè fẹ́ ṣòro fún wa nílẹ̀ Yorùbá. Ǹlẹ́ nìyẹn kan jẹ́ ṣòro fún wa o, ẹ má gbọ́ mi, ẹ gbọ́ mi yé o, Ifá ò lè fẹ́ ṣòro fún mi nílẹ̀ Yorùbá. Gómìnà Ṣèyí Mákindé tí wàá ń gbáwájú, tí ń gbẹ̀yìn yìí, tí ń gbọ̀tún, tí ń gbòsì lọ́wọ́ kí kábíyèsí Aláàfin ó lè bá a dépò. Ṣé gómìnà Ṣèyí Mákindé ó dẹ̀ gbé wọn dépò? Kódà Ìbàdàn náà ti wá gba certificate ní secretariat. Àwọn Akeem Abímbọ́lá Owóadé, secretariat Ìbàdàn wọ́n ti wá gba certificate tán gbọ̀ pa àṣẹ tí gbogbo ayé sì rí. Èsúró ti wá pàdé báyìí, èsúró wá ńlájà. Ìjọba èsì ìṣẹ́ tí èèyàn máa bá fà á. Mọ́ ò pé kí ló dé, ṣé ìpínlẹ̀ Ọ̀yọ́ wa yìí nìkan ni, ṣáwa nìkan ni, ṣáwa nìkan ni? Ó jẹ́ pé ọba Tọ̀yọ́ lòun àtọ́níjọ ní àwù, ọba Tọ̀yọ́ lòun àti Olúbàdàn jọ ní áwọ̀, ọba Tọ̀yọ́ lòun àti Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ wọ́n jọ ní áwọ̀. Ní tó wá ń dùn mí ni pé ṣé Ọ̀yọ́ nìkan la ti ń yọba ni? Ṣé Ọ̀yọ́ nìkan la ti ń yọba nílẹ̀ Yorùbá ni? Bí ọba ṣe pọ̀ tó nílùú Èkó, èwo lẹ gbọ́ pé ó bá ìjọba ìpínlẹ̀ Èkó ní áwọ̀ pé ẹ ó yá ìjọba àfinijoyè àfinijoyè tolówó tolówó tí gọ́mẹ́ tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fẹ́ gbà lórí pé ẹ k'Aláàfin fìyàn joyè ni? Owó yẹn tẹ́ ẹ bá fi joyè, kábíyèsí náà ni wọ́n kówó fún ìjọba, kò sí ní tábìlì nípínlẹ̀ Ọ̀ṣun lọ́dọ̀ olórí aládé gbogbo, kábíyèsí Ọ̀nìrìṣà. Níjọ́ wo lẹ gbọ́ pé Ọ̀nìrìṣà àti Démọ́lá Adélékè, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n máa ń jà sí yẹn pé ó yá o, èmi jìjì Ọ̀nìrìṣà ó wá gbé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lọ sí kóòtù? Níjọ́ wo lẹ gbọ́ yẹn? Nípínlẹ̀ Oǹdó, ẹwà dúró ọba tó wà ńbẹ̀, mélòó lọba tá a nípínlẹ̀ Ọ̀yọ́ gan? Ẹwà dúró ọba tó wà nípínlẹ̀ Oǹdó, tìpínlẹ̀ Oǹdó tún kéré. Ẹ lọ sípínlẹ̀ Èkìtì, ẹwà dúró ọba tó wà nípínlẹ̀ Èkìtì. Níjọ́ lẹ gbọ́ pé ọba kan wá ń gbéjọba lọ sí ilé ẹjọ́ lórí àfinijoyè àfinijoyè? Wọ́n ní ká tó dọ́mi la ti mí àdìó mọ̀, àbí kí kábíyèsí ò tó joyè ní kábíyèsí àti náwó lápò ara wọn, ó sì á di pé ọ̀rọ̀ oyè, èyí tó bá ṣe jẹ́ nínú oyè ni, èyí tó bá ṣe jẹ́ iyì tí Ọlọ́run fún Aláàfin ju pé káláàfin wa mọ̀ lé pé dandan ká fìyẹ̀ joyè, tí ogun ayé fi wá ń dó, tí ogun àwọn lọ́balọ́ba yòókù fi wá ń dojú Aláàfin bí ẹni pé Aláàfin ni lọ.
Àwa dúró ọba tó wà nípìnlẹ̀ Èkìtì, òun lẹ gbọ́ pé kó ṣàjọba ọba sí kó ṣàjì kiri kan sí kóòtù. Ìpínlẹ̀ Ògùn kọ́, ọba pọ̀ ìpínlẹ̀ Ògùn náà, Sáwùjalẹ̀ ló lẹ gbọ́ pé ṣàjọba ọba sí kóòtù ni. Àwọn tìpínlẹ̀ Ògùn yẹn sìn ní Ìjẹ̀bú Òde, àwọn náà ń ṣètò bọ́n ṣe fẹ́ jọba wọn, wọ́n ń ṣe lọ, wọ́n ń ṣe lọ, wọn ò sì fi níjọba lára. Níjọ́ tí Àwùjalẹ̀ tàná yìí, Síkírù tó kú, gómìnà ìpínlẹ̀ Ògùn wà ń bẹ̀ náà. Àjọṣepọ̀ tó dán mọ́rán ló wà láàrin gómìnà àti ọba, torí gómìnà náà ní fi wọ́n jẹ. Ṣé ńgbà tí ọba bá wúyẹ̀ tán, ṣé gómìnà tí ó fi jẹ tó ló yẹ kí ọba ó ní aáwọ̀ pẹ̀lú? Àwọn àbá sì mọ̀ sọ pé ẹni tí ẹ bá máa ti wó Olúnàgún yọ mọ̀nà àti lọ ẹ o. Ètò tí àdúrà ìjù ni pé ó wá ń dójú tí àwa tá a jẹ́ ọmọ Ọ̀yọ́ State pé ọ̀dọ̀ wa wá níròyìn tí ń wá lójoojúmọ́. Àwa ará ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀dọ̀ wa níròyìn tí ń wá lójoojúmọ́. Kí ló dé? Ṣebí yẹn ni bàbá wa, ọba wa Rashidi Ládọjà, léyìí tí Rashidi Ládọjà ṣe fún olóyè Sunday Igboho, sọ̀rọ̀ pé mọ̀lẹ́bí Sunday Igboho kankan lé wọ́n lè gbàgbé Rashidi Ládọjà láíláí ni. Tí bá ṣe yọrí ọba kan nìyẹn. Wọ́n wá sọ àwa ará ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́nu. Èsì rí information ti sọ wọlé ẹ ó ta ọlọ́ túwo túwo ẹ àwọn ọba yín ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ wọ́wọ́ ẹsẹ̀ rí wọ́n ti gbé gómìnà lọ kóòtù. Kí ló jò láfẹ́ sílé ìdá? Níjò láfẹ́ sílé ìdá? Bàbá sì wí, bàbá sọ wájú tá a sọ ẹ̀yìn, àwọn Mọ̀rúfù, àwọn bọ̀dà Mọ̀rúfù àti bọ̀dà Àbáàsì, wọ́n ní àmóríwá ká fọ̀nù lẹ̀ ni, wọ́n ní àmóríwá fọ̀nù lẹ̀. Àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Ọ̀yọ́ State lápapọ̀, Olódùmarè ó mọ̀ yọ wá o. Àti wọ ilé yìí ná, àti wọ ilé yìí. Àní ní ìwò lọ́sẹ̀ tó kọjá, mo tún gbọ́ pé àwọn ọmọ ọba Ọ̀yọ́, àwọn Ọ̀yọ́mèsì, nípa àwọn náà tó ń mẹ́jọ, wọ́n tún mú ìwé kan lọ sí kóòtù náà against Aláàfin. Àwọn kan náà, àwọn tí wọ́n information yẹn màmá àbájí káwọn yóò rí, àwọn ọmọ Ọ̀yọ́ kan náà tún kọ́ ìwé kóòtù lọ sí, wọ́n mú ìwé lọ kóòtù against Aláàfin. Kí ló dé? Ẹ jẹ́ àjogún omi. Alágbó òsìlú ìlú bàjẹ́ bá lé kú ilé dáwúró. Bó ibo la ṣe ń ṣẹlẹ̀ yìí báyìí, bó la ṣe ń ṣẹlẹ̀ yìí báyìí? Àwọn lọ́balọ́ba níjọba ń rí gẹ́gẹ́ bí àwọn tó jókòó ti tradition, àwọn tó jókòó ti àṣà, wípé ó dáa táwa tá a tiẹ̀ síjọba, èyí táwa ò bá mọ̀ nú àṣà, táwa mọ̀ nú tradition, ẹ̀yin lọ́ba tá à ń yàn lọ́ba lọ́ba, ẹ̀yin ẹ bá jókòó ti igun bẹ́ẹ̀ kẹ́ ẹ máa bá a mójútó. Ẹ̀yin tẹ́ wá jókòó táṣà tiwa, tẹ́ jókòó culture tiwa, tẹ́ jókòó tradition wa, ẹ̀yin lẹ wá tó kọjú ìjà síjọba báyìí. Tíjọba wa gbé ìgbésẹ̀ kan tó ṣe ìgbésẹ̀ alágbára ikú bóyá kí ọjọ́ kí ọkọ̀ sọ pé à ó yá, àwọn fẹ́ yà láàfin, tí mo sì mọ̀ pé ó rọrùn àtijọ́ fún ìjọba torí ẹ má tiwa Olúnàgún ló wà ní màtí lọ ẹ̀, ó sọ̀rọ̀ àtijọ́ fún ìjọba tí wàá sọ pé yà bí oúnjẹ aláàfin. Gbogbo àwọn ọmọ ọkọ Yorùbá á máa pariwo, Ṣèyí Mákindé ṣó yẹ kó lè ṣe bẹ́ẹ̀, ṣó yẹ kó ṣe gbá, kó yẹ kó ṣàwo, torí pé àmọ̀ tó ṣe àmọ̀ pé tó ṣe yẹn, Yorùbá ní tọ́ba kò bá kú ìkan ò jẹ́ ni, àmọ̀ pé kí wọ́n yọba láì kú orí ipò, ó tako àṣà àti ìṣẹ̀dálẹ̀ wa. Ṣíṣe ìpàdé gbé wá gbérùgbèsè wọn, gbogbo àwa tá a jó ń ṣẹ̀ṣe tayẹ traditionalist, wo àwọn lọ́balọ́ba wọ́n wà á dìde against Ṣèyí Mákindé pé àá kò yẹ kó lè ṣe bẹ́ẹ̀, tó fẹ́ bá ṣẹ̀wá jẹ́ ni, tó fẹ́ dojú àṣà dé gbélé ni. Ṣùgbọ́n mo kó wá tó dì bẹ́ẹ̀, kó wá tó dì bẹ́ẹ̀ ló jẹ́ kí n máa sọ̀rọ̀ yìí, kí gbogbo àwọn ọmọ ọkọ Ọ̀yọ́ káwọn náà máa gbọ́, léyìí tí èso màlẹ̀ ní ọmọ Ọ̀yọ́ mò ń sọ o, káwọn náà máa gbọ́, kí wọ́n ṣègbésẹ̀ alágbára, ìgbésẹ̀ akin láti jókòó pẹ̀lú bàbá wa láàfin Ọ̀yọ́. Bàbá wa, ẹ jẹ́ àfàwọn eléyìí lẹ̀, kí là ń gbà ń bí oyè gan, èló la fẹ́ rí ń bẹ̀? Ẹ jẹ́ àfàwọn eléyìí lẹ̀ ká tẹ̀síwájú, kí ó gbọ́ ká kóra wa pọ̀, kífẹ́ ó jọba. Láti lọ́wọ́ Olódùmarè, láti lọ́wọ́ fábílẹ̀ Yorùbá ṣe gòkè, tí ṣọ̀kan wà làwa ló jà lógún, tí ó ní sí dúkù, tí ó ní sí kùn sínú ló jà lógún. Láti lọ́wọ́ Olódùmarè, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ilẹ̀ nìkan kọ́ ò ní bàjẹ́, láti lọ́wọ́ Olódùmarè, láti lọ́wọ́ Fá. Mo kọ́ ẹ làbọ̀rú ẹ̀ làbọ̀yè làbọ̀yè bọ́ ṣiṣẹ́.